Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe rí àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé wọn ò lè ṣe rere títí tí wọ́n máa fi jáde láyé. Bẹ́ẹ̀ ni, kí là ń pè ní pé èèyàn ò ní ṣe rere títí tá fi jáde láyé? Òun ni ẹni tó jẹ́ pé òun àti ajé ọ̀tá ni wọ́n. Ṣé mà àwọn tó máa ń pè ní ọ̀tá ajé ni? Àwọn tó máa ń pè ní ọ̀tá ajé, àwọn ni àwọn tó jẹ́ pé wọ́n máa rí àwọn tó ń ṣe rere, wọ́n á máa bínú wọn. Ṣé rí àwọn tó ń ṣe rere yẹn, àwọn àti ajé ọ̀rẹ́ ni wọ́n. Kò rí kò sùn làwọn pẹ̀lájé. Ajé ò dẹ̀ ní bá ẹni tó ń bá ọ̀rẹ́ òun yòdì kó bá ṣọ̀rẹ́ rẹ̀, kò ní bá ẹ ṣọ̀rẹ́, torí wípé ọ̀tá ajé ni ẹ́. Òun bínú ẹni tí òun àtàjé jọ jẹ́ kò rí kò sùn, ó wá ń bá ń jà, ajé á sá fún ẹ. Bẹ́ẹ̀ ni, torí tí ò bá sí bẹ́ẹ̀ ni ẹ́, tí ò bá sí bẹ́ẹ̀ ni, Nigerians, kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni, ládìrú bí arákùnrin yẹn ṣe ṣe tó lánàá, ẹ wo ṣó yẹn, wàláì mi ò rí irú ibi tó ti ń kọrin bẹ́ẹ̀ yẹn. Wàláì mi ì mọ̀ pé a ní irú ibẹ̀ yẹn nílùú wa, mi ò mọ̀. Ọlọ́run ọba Elédùmarè dẹ̀ ló mọ eye tó máa fi gba irú ibẹ̀ yẹn. Ẹ̀yin kọ̀ọ̀kan ẹ̀dẹ̀ ṣe ń sọ ké kí ló dé tó lọ gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kí ló dé tó ṣe, kí ló dé tó mọ̀ ẹ́ ní ẹni tí torí ẹ̀ ló ṣe jẹ́ pé àníṣe ẹlòmíì máa tòṣìkú ni, àti pé ẹlòmíì torí ahun tó bà ti ẹlòmíì jẹ́, torí ẹ̀ ni wọn ò ṣe lè achieve goals wọn. Ẹni ẹlẹ́ni tó gbọ́n, ó gbọ́n, ó ti mú ẹ̀yin ará Nàìjà wípé ẹnikẹ́ni tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ yín á múra gidi, á go extra mile kó tó lè win ní àti yín, kó tó lè rí nǹkan yẹn gbà lọ́wọ́ yín, torí pé ó mọ̀ yìí pé Nigerians wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé nǹkan tí wọn ò lè fún ẹ, Nigerians ready láti fún ọrùn ẹ láti fẹ́ gbà lọ́wọ́ ẹ. Nǹkan tí òun lè fún ẹ o, á dúró sí ẹ lọ́rùn láti fẹ́ gba nǹkan tó òun lè fún ẹ lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ni, nǹkan tó dẹ̀ pa ìlú yẹn tí ìlú yẹn fi wà tó fi wà bó ṣe wà nìyẹn. Torí tó bá ti mọ̀ yín wípé kò sí nǹkan tí kódà kò sí ẹni tó lè ṣoore fún ẹ lọ́fẹ̀ẹ́, wọ́n ti mọ̀ yín bẹ́ẹ̀. Kódà kó jẹ́ oore tó máa ṣe fún ẹ yẹn, kò ná lówó, kó má ná lówó, kó má ná ní nǹkan kan, kò ná lówó o, kò ní ṣoore yẹn fún yàn lọ́fẹ̀ẹ́. Òun ló ṣe fà á tó jẹ́ pé ẹni tó mọ̀ pé òun máa fẹ́ gba billions times of nǹkan tó fún yín lọ́wọ́ yín, á go extra mile láti ṣe anything láti achieve nǹkan yẹn kẹ́ tó máa wá jẹ̀yà yìí. Arákùnrin yìí wá gbìyànjú láti ṣe nǹkan tó da, láti make sure pé òun gbabi tó da bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ọ̀tá ajé kan tájé ò lè ever súnmọ́ yín, ajé kò lè ya ọ̀dọ̀ yín, torí ajé ti ń rí yín bí ọ̀tá ẹ̀. Ẹnikẹ́ni tó bá ti ń lara ẹni tó ń ṣe rere, tó ń ṣe dáadáa láyé, ọ̀tá ajé ni. Ajé rí gbogbo ẹ̀ báyìí, kó ajé yẹn bó ṣe rí ẹ pé o ti jẹ́ ọ̀tá nǹkan rere, kò lè ya ọ̀dọ̀ ẹ, kò lè ya ọ̀dọ̀ ẹ. Ọ̀tá ajé pọ̀ nínú yín. Òun ló dẹ̀ fà á, torí pé ẹlòmíì ó máa rí i pé à nǹkan yìí á dẹ̀ torí nǹkan tó fẹ́ jẹ, tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, á tiẹ̀ wàá rọ́wọ́ nú ẹ̀, kóun ṣáà ti gba tiẹ̀ kò kàn án. Torí ẹ̀ mo dẹ̀ like arákùnrin yẹn gan, mo like ẹ̀. Kò kí ń wú ariwo ọjà, ó máa ń fèsì ibi tó ń lọ ni, ó máa ń wà focus. Ládùúgbò bó ṣe bàyàwó ẹ̀ jẹ́ tó, ládùúgbò bó ṣe bàyà ìyàwó ẹ̀ jẹ́ tó, kò wo side yín. Ó rí yín ní ìrí wípé ẹ̀yin wá sáyé wá gbó ni, òun wá sáyé wá ṣe rere ni, òun wá sáyé wá focus. Ó ti wá rí ẹ̀yin tẹ́ ń gbó, ẹ̀yin ajá tẹ́ ń gbó yẹn, ó rí yín ní ìrí pé nǹkan tẹ̀yin wá sáyé wá ṣe nìyẹn, kẹ́ ẹ máa gbó lórí ẹni tó ń ṣe dáadáa.
Ẹni tó ń ṣe dáadáa yẹn á túbọ̀ máa ṣe nǹkan dáadáa, máa lọ síwájú, tó máa mú yín máa gbó. Ẹ̀yin continue láti máa gbó o. Màrìwò lẹ́rí lánàá yẹn, egungun sì ń bọ̀. Ṣe ti rí gbígbó tẹ gbó lánàá yẹn? Kìnìkan kìnìkan yẹn kí ẹ tí gbó o, ẹ sì máa gbó. Ẹ̀yin kan tẹ̀yin wá sáyé wá ṣe yẹn, ẹ gbó, ẹ máa gbó kù ni. Bẹ́ẹ̀ ni.